Mi kí n máa jírí yín ni mo ṣe wá sìnkú gbogbo yín sẹ́ẹ̀kúlé mi. Ṣé ọpọlọ yín ti di ni? Abẹ́fẹ́ sọ̀fọ̀ dànù, ẹ gbóhùn mi ni. Ẹ mọ̀ pé yẹn ti ń dé ká ẹ máa wá kì mí. Ẹ ń dé sá. Ẹ yẹ wèrè gidi ni. Àbọ̀pọ̀lọ yín ń gbọ̀n. Kí n máa lò yín. Abẹ́fẹ́ ọ̀gọ̀dọ̀ wà. Ẹ fẹ́ ọ̀gọ̀dọ̀ tí ọ̀họ́. Ẹ fẹ́ họ́họ́. Ẹ ṣòfò dànù. Ẹ máa kì mí.
Bí erin bá jí erin akólú igbó, bí ẹfọ̀n bá jí ẹfọ̀n àkólú ọ̀dàn, bí àgbọ̀nrín ìgboro bá jí wọ́n á ṣe wèsèwèsè sí ọlọ́dẹ. Bí ẹrú bá ti jí ẹrú a máa kíni. Àìkíni nìkan lólódì ẹni. Ìkí owó nìkí ẹ̀yọ̀, ìkí ẹ̀yọ̀ nìkí ògòdó, okùn òkè lókun jẹ̀ṣà, májàlá ní Kétu ń kíra wọn, ẹ̀ẹ̀kan ṣoṣo nìkí àgbẹ̀. Tí a bá kágbẹ̀ lẹ́ẹ̀mejì lọ́dún, á dàbí ẹni máa tọrọ ṣu jẹ lọ́wọ́ wọn. Àwo òkú ilé rẹ̀ ń kí ọ.